Òní jẹ́ ọjọ́ kejì nínú oṣù kínní ọdún 2026. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà fún ọdún kan. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí kẹta, Jẹ́nẹ́sísì orí kẹrin, Mátíù orí kejì àti Orin Dáfídì orí kejì. Ẹ jẹ́ kí á ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Olúwa. Jẹ́nẹ́sísì orí kẹta. Ìwà àìgbọràn. Ejò sá ṣe alárekérekè ju ẹranko ìgbẹ́ ìyókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ li Ọlọ́run wí pé, ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà? Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa a máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrín ọgbà, Ọlọ́run ti wí pé, ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má ba kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà li ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí à í fẹ́ láti mú ni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ ẹ́. Ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀, òun sì jẹ ẹ́. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòhò, wọ́n sì gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn. Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run, ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrín igi ọgbà. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé, níbo ni ìwọ wà? Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta li ó wí fún ọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi nì nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ? Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun li ó fún mi nínú èso igi náà, èmi sì jẹ ẹ́. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò li ó tàn mí, mo sì jẹ ẹ́. Ọlọ́run ṣe ìdájọ́. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́. Inú rẹ ni ìwọ ó máa fi wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ ó máa jẹ lé ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàrín ìwọ àti obìnrin náà, àti sáàrín irú ọmọ rẹ̀ àti irú ọmọ rẹ. Òun ó fọ́ ọ lé orí, ìwọ ó sì pa á ní gìgísẹ̀. Fún obìnrin náà li ó wí pé, èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. Ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ. Lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, òun ni yóò sì máa ṣe olórí rẹ. Ó sì wí fún Ádámù pé, nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bú nítorí rẹ, ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ lé ọjọ́ ayé rẹ gbogbo. Ègún òun òṣùṣù ni yóò máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Lí òógùn ojú rẹ ni ìwọ ó máa jẹun, títí ìwọ ó fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ li a ti mú ọ wá, erùpẹ̀ sá ni ìwọ, Ìwọ ó sì padà di erùpẹ̀. Ádámù sì pe orúkọ aya rẹ̀ ní Éfà, nítorí òun ní í ṣe ìyá alààyè gbogbo. Àti fún Ádámù àti fún aya rẹ̀ li Olúwa Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Ọlọ́run lé Ádámù àti Éfà jáde nínú ọgbà. Olúwa Ọlọ́run sì wí pé, Wò ó, ọkùnrin náà dàbí ọ̀kan nínú wa láti mọ rere àti búburú. Ǹjẹ́ nísinsìnyí kí ó má bá na ọwọ́ rẹ̀, kí ó sì mú nínú èso igi ìyè pẹ̀lú, kí ó sì jẹ ẹ́, kí ó sì yè títí láé. Nítorí náà Olúwa Ọlọ́run lé e jáde kúrò nínú ọgbà Édẹ́nì láti máa ro ilẹ̀ nínú èyí tí a ti mú un jáde wá. Bẹ́ẹ̀ li ó lé ọkùnrin náà jáde, ó sì fi àwọn kérúbù àti idà iná de ìhà ìlà oòrùn Édẹ́nì tí ń jù káàkiri láti máa ṣọ́ ọ̀nà igi ìyè náà. Jẹ́nẹ́sísì orí 4. Káínì àti Ábẹ́lì. Ádámù sì mọ Éfà aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Káínì, ó sì wí pé, Mo rí ọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa. Ó sì bí Ábẹ́lì arákùnrin rẹ̀. Ábẹ́lì a sì máa ṣe olùṣọ́-àgùntàn, ṣùgbọ́n Káínì a máa ṣe aroko. Ó sì ṣe, ní òpin ọjọ́ wọ̀n-ọn-nì, tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá, àti Ábẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bi Káínì pé, Èéṣe tí inú fi ń bí ọ? Èé sì ti ṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì? Bí ìwọ bá ṣe rere, ara kì yóò ha yá ọ? Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá lí ẹnu ọ̀nà, lọ́dọ̀ rẹ̀ ni ìfẹ́ rẹ̀ yóò máa fà sí, ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀. Káínì sì bá Ábẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe, nígbà tí wọ́n wà lí oko, Káínì dìde sí Ábẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Olúwa sì wí fún Káínì pé, Níbo ni Ábẹ́lì arákùnrin rẹ wà? Ó sì wí pé, Èmi kò mọ̀. Èmi ṣe olùtọ́jú arákùnrin mi bí? Ó sì wí pé, Kí ni ìwọ ṣe nì? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ ré lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ lọ́wọ́ rẹ. Nígbà tí ìwọ bá ro ilẹ̀ láti ìsinsìnyí lọ, kì yóò fi agbára rẹ̀ so èso fún ọ mọ́. Ìsáǹsá àti alárìnkiri ni ìwọ ó máa jẹ́ lí ayé. Káínì sì wí fún Olúwa pé, Ìyà ẹ̀ṣẹ̀ mi pọ̀ ju èyí tí èmi lè rù lọ. Kíyèsi i, ìwọ lé mi jáde lónìí kúrò lórí ilẹ̀, èmi ó sì di ẹni tí ó pamọ́ kúrò lójú rẹ, èmi ó sì máa jẹ́ ìsáǹsá àti alárìnkiri lí ayé. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá rí mi yóò lù mí pa. Olúwa sì wí fún un pé, Nítorí náà ẹnikẹ́ni tí ó bá pa Káínì, a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́rìn méje. Olúwa sì sàmì sí Káínì lára, nítorí ẹni tí ó bá rí i kí ó má ba à pa á. Káínì sì jáde lọ kúrò níwájú Olúwa, ó sì jókòó ní ilẹ̀ Nódì ní ìhà ìlà oòrùn Édẹ́nì. Àwọn ìran Káínì. Káínì sì mọ aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Énọ́kù. Ó sì tẹ ìlú kan dó, ó sì sọ orúkọ ìlú náà ní Énọ́kù bí orúkọ ọmọ rẹ̀ ọkùnrin. Fún Énọ́kù li ó bí Írádì. Írádì sì bí Mehujaeli. Mehujaeli sì bí Metusaeli. Metusaeli sì bí Lámékì. Lámékì sì fẹ́ obìnrin méjì, orúkọ ẹnìkíní ní Ádà, Àti orúkọ èkejì ní Ṣilla. Ada sì bí Jabali, òun ni baba irú àwọn tí ó ń gbé àgọ́ tí wọ́n sì lé ẹran ọ̀sìn. Orúkọ arákùnrin rẹ̀ ní Jubali, òun ni baba irú gbogbo àwọn tí ń lu dùùrù àti fèrè. Àti Ṣilla òun pẹ̀lú bí Tubali Kaini, olùkọ́ni gbogbo ọlọ́nà idẹ àti irin. Arábìnrin Tubali Kaini ni Naama. Lámékì sì wí fún àwọn aya rẹ̀ pé, Ada òun Ṣilla, ẹ gbọ́ ohùn mi. Ẹ̀yin ará Lámékì, ẹ fetí sí ọ̀rọ̀ mi. Nítorí tí mo pa ọkùnrin kan sí ẹ̀dùn mi, àti ọ̀dọ́mọkùnrin kan sí ìpalára mi. Bí a bá gbẹ̀san Kaini lẹ́rìn méje, ǹjẹ́ ti Lámékì ní ìgbà 70 méje. Sẹ́tì àti Énọ́ṣì. Ádámù sì tún mú aya rẹ̀, ó sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Sẹ́tì, ó sì wí pé, nítorí Ọlọ́run yan irú ọmọ mìíràn fún mi ní ipò Ábẹ́lì tí Káínì pa. Àti Sẹ́tì òun pẹ̀lú li a bí ọmọkùnrin kan fún.
Ó sì pe orúkọ rẹ̀ ní Énọ́ṣì. Nígbà náà li àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í ké pe orúkọ Olúwa.
Mátíù orí kejì. Àwọn amòye wá ọmọ náà kàn. Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà, nígbà ayé Hẹ́rọ́dù ọba, kíyèsi, àwọn amòye kan ti ìhà ìlà oòrùn wá sí Jerúsálẹ́mù, wọ́n ń béèrè wípé, níbo li ẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn, àwa sì wá láti foríbalẹ̀ fún un. Nígbà tí Hẹ́rọ́dù ọba sì gbọ́, ara rẹ̀ kò lélẹ̀, àti gbogbo àwọn ará Jerúsálẹ́mù pẹ̀lú rẹ̀. Nígbà tí ó sì pe gbogbo àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àwọn ènìyàn jọ, ó bi wọ́n léèrè ibi tí a ó gbé bí Kristi. Wọ́n sì wí fún un pé ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà ni, nítorí bẹ́ẹ̀ li a kọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì nì wá, ìwọ Bẹ́tílẹ́hẹ́mù ní ilẹ̀ Jùdíà, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Júdà, nítorí láti inú rẹ ni baálẹ̀ kan yóò ti jáde tí yóò ṣe ìtọ́jú Ísírẹ́lì àwọn ènìyàn mi. Nígbà náà ni Hẹ́rọ́dù pe àwọn amòye náà sí ìkọ̀kọ̀, ó sì bi wọ́n lẹ́sọ̀lẹ́sọ̀ àkókò tí ìràwọ̀ náà hàn. Ó sì rán wọn lọ sí Bẹ́tílẹ́hẹ́mù, ó wí pé, ẹ lọ ìwádìí ti ọmọ ọwọ́ náà lẹ́sọ̀lẹ́sọ̀. Nígbà tí ẹ̀yin bá sì rí i, ẹ padà wá sọ fún mi, kí èmi kí ó lè wá ìforíbalẹ̀ fún un pẹ̀lú. Nígbà tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ ọba, wọ́n lọ sì wò ó, ìràwọ̀ tí wọ́n ti rí láti ìhà ìlà oòrùn wá, ó ṣáájú wọn títí ó fi wá dúró lókè ibi tí ọmọ ọwọ́ náà gbé wà. Nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà, wọ́n yọ ayọ̀ ńláǹlà. Nígbà tí wọ́n sì wọ ilé, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀, wọ́n wólẹ̀, wọ́n sì foríbalẹ̀ fún un. Nígbà tí wọ́n sì tú ìṣúra wọn, wọ́n ta á lọ́rẹ wúrà àti tùràrí àti òjìá. Bí Ọlọ́run ti kìlọ̀ fún wọn ní ojú àlá pé kí wọn kí ó má ṣe padà tọ̀ Hẹ́rọ́dù lọ mọ́, wọ́n gba ọ̀nà mìíràn lọ sí ìlú wọn. Nígbà tí wọ́n sì ti lọ, kíyèsi, áńgẹ́lì Olúwa yọ sí Jósẹ́fù ní ojú àlá, ó wí pé, dìde, gbé ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, kí o sì sálọ sí Íjíbítì, kí ìwọ kí ó sì gbé ibẹ̀ títí èmi ó fi sọ fún ọ, nítorí Hẹ́rọ́dù yóò wá ọmọ náà láti pa á. Nígbà tí ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ lé òru, ó sì lọ sí Íjíbítì. Ó sì wà níbẹ̀ títí ó fi di ìgbà ikú Hẹ́rọ́dù, kí èyí tí Olúwa wí láti ẹnu wòlíì kí ó lè ṣẹ pé, ní Íjíbítì ni mo ti pe ọmọ mi jáde wá.
Hẹ́rọ́dù ránṣẹ́ lọ pa àwọn ọmọdé. Nígbà tí Hẹ́rọ́dù sì rí pé òun di ẹni ìtànjẹ lọ́dọ̀ àwọn amòye, ó bínú gidigidi, ó sì ránṣẹ́, ó sì pa gbogbo àwọn ọmọ tí ó wà ní Bẹ́tílẹ́hẹ́mù àti ní ẹkùn rẹ̀, láti àwọn ọmọ ọdún 2 jálẹ̀, gẹ́gẹ́ bí àkókò tí ó ti béèrè lẹ́sọ̀lẹ́sọ̀ lọ́wọ́ àwọn amòye náà. Nígbà náà li èyí tí a sọ láti ẹnu wòlíì Jeremáyà wá ṣẹ pé, ní Rámà ni a gbọ́ ohùn ohùn réré àti ẹkún àti ọ̀fọ̀ ńlá, Rákélì ń sọkún, àwọn ọmọ rẹ̀ kò gbìpẹ̀, nítorí tí wọn kò sí. Jósẹ́fù padà láti Íjíbítì. Nígbà tí Hẹ́rọ́dù sì kú, kíyèsi i, áńgẹ́lì Olúwa kan yọ sí Jósẹ́fù ní òru ní ojú àlá ní Íjíbítì, wí pé, Dìde, mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, kí o sì lọ sí ilẹ̀ Ísírẹ́lì, nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ ọwọ́ náà láti pa á ti kú. Ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, ó sì wá sí ilẹ̀ Ísírẹ́lì. Ṣùgbọ́n nígbà tí ó gbọ́ pé Arkeláù jọba ní Júdíà ní ipò Hẹ́rọ́dù bàbá rẹ̀, ó bẹ̀rù láti lọ síbẹ̀. Bí Ọlọ́run sì ti kìlọ̀ fún un ní ojú àlá, ó yí padà sí apá Gálílì. Nígbà tí ó sì wá, ó jókòó ní ìlú kan tí à ń pè ní Násárẹ́tì, kí èyí tí a ti sọ lí ẹnu wòlíì kí ó lè ṣẹ pé, a ó pè é ní ará Násárẹ́tì. Orin Dáfídì orí kejì. Àyànfẹ́ Ọlọ́run. Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù, àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ, àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa àti sí ẹni òróró rẹ̀ pé, ẹ jẹ́ kí a fa ìdè wọn já, kí a sì mú okùn wọn kúrò lé ọ̀dọ̀ wa. Ẹni tí ó jókòó lé ọ̀run yóò rẹ́rìn-ín, Olúwa yóò yọ̀ṣùtì sí wọn. Nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn ní ìbínú rẹ̀, yóò sì yọ wọ́n lẹ́nu nínú ìbínú rẹ̀ kíkan. Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí Síónì, òkè mímọ́ mi. Èmi ó sì ròyìn ìpinnu Olúwa. Ó ti wí fún mi pé, ìwọ li ọmọ mi, lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ, àti ìhà òpin ilẹ̀ lí ọrọ̀ ilẹ̀ rẹ. Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn, ìwọ ó sì run wọ́n wómúwómú bí ohun èlò amọ̀. Ǹjẹ́ nítorí náà, kí ẹ̀yin kí ó gbọ́n, ẹ̀yin ọba, kí a sì kọ́ yín, ẹ̀yin onídàájọ́ ayé. Ẹ fi ìbẹ̀rù sin Olúwa, ẹ sì máa yọ̀ tí ẹ̀yin tí ìwárìrì. Fi ẹnu ko ọmọ náà lẹ́nu, kí ó má ṣe bínú, ẹ̀yin a sì ṣègbé lé ọ̀nà náà, bí inú rẹ̀ bá ru díẹ̀ kíún.
Ìbùkún ni fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé e. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.